Ṣolúwe tó máa bẹ́kùn ní bùbá àtẹ̀wọ̀n tó máa. Bẹ́ẹ̀ lórí o. Bẹ́ẹ̀ lórí o. Ìlú Èkó ti wáyà ará ní ìṣàkóso. Bẹ́ẹ̀ lórí o. Bẹ́ẹ̀ lórí o. Ìlú Èkó ti wáyà ará ní ìṣàkóso. Àgò àgò àgò. Àkíṣùkù owó ọkọ̀ ọ̀nà mímọ́. Ojú àwọn ẹni bí ìkákú. Òṣà òkè ní ògbẹ́ ìwòrìṣà. Ẹ̀fẹ́ tí mo lóye àwọn ọba. Ẹ̀fẹ́ tí mo lóye àwọn ọba. Ìṣòro gbọ́ngàn. Ó dá mi lójú. Bákùnkùn lọ ní wọ́n mi ò lè rárá. Bí ò lè máa kì í ṣolúwe. Kì í ṣolúwe. Ó máa bẹ́kùn ní bùbá àfẹ́ràn gbogbo. Ìlú Èkó ti wáyà bọ̀ àwọn oníṣàmọ́ṣọ́. Elégùṣì bẹ́ẹ̀ lórí o. Ìlú Èkó ti wáyà bọ̀. Akíṣùkù ọkọ lòyìn lọ. Elégùṣì tó níbi ọba bá lọ ló lọ. Ẹ̀fẹ́ sí mo lóye. Òun ọkọ lòyìn lọ. Ọ̀gbìn. Òun bàbá Fọlábí. Ọ̀gbìn. Ọ̀gbìn. Kábíyèsí mo bá dáná. Oníjogún ọlá. Òun gbogbo lè ṣùpá mọ́nà. Ikú ṣàánú. Òun gbogbo lè ṣùpá mọ́nà. Òun gbogbo lè ṣùpá mọ́nà. Ikú ṣàánú. Òun gbogbo lè ṣùpá mọ́nà. Mo bá dání ọ̀pá tòlé kan. Ọkọ̀ Bùkọ́lá olóòrì ayé ọba. Ṣé o bá mi tọ́jú ìsìn ẹ bá àwọn ọ̀tọ̀ yẹ kan? Bùkọ́lá, mo fẹ́ ikú dànù, mo fẹ́ òṣì lẹ́nu. Ọlá bàbá tẹkùrẹ̀ ní bàbá Tàyọ́bá mi. Ìsìn ẹ bá àwọn ọ̀tọ̀ yẹ kan. Ṣé o bá mi kí? Mo bá dání fún ẹ̀dá mi ìsìn ẹ bá àwọn ọ̀tọ̀ yẹ kan. Bàbá tẹkùrẹ̀ ní ọkọ̀ Bùkọ́lá bẹ̀bí. Òun bàbá Tàyọ́bá mi. Kábíyèsí. Ọba Adéyìnbí ká òye kan. Àyìndé ọba kú ṣàánú. Ìkọ́lá lọ́wọ́ ìyọba. Ohun gbogbo lè ṣùgbọ́n mọ́nà. Ohun gbogbo. Òkú ṣàánú